Inna lillahi wa inna ilayhi raji'un. Gbogbo wa náà ni adágbádá kú, tí ò sí ẹni tí kò ní kú nínú gbogbo wa. Àdúrà tá a máa ṣe náà ni pé k'Ọlọ́run jẹ́ kí a dàgbà, ká ṣe rere, torí pé Yorùbá náà ti sọ̀rọ̀, wọ́n ní ká kú lọ́mọdé kó yẹni, ó sàn ju ká dàgbà ká tọrọ jẹ lọ. Tẹ́ bá wo Alhaj Taiwo Hassan Ogogo, eléyìí tí wọ́n jáde láyé yìí, ẹ rí wípé ikú yẹn yẹ wọ́n púpọ̀, ó yẹ wọ́n púpọ̀, torí pé tá a bá ń sọ nípa àgbà òṣèré, a lè yọ ti bàbá wa Taiwo Hassan Ogogo sílẹ̀. Tá a bá sì wo àwọn ẹgbẹ́ wọn, èyí tó ti jáde láyé ló pọ̀ jù. Lára àwọn táwa kọ́kọ́ mọ̀ wọ́n pẹ̀lú, òun náà ni Ìrètí. Ìrètí náà lọ, ẹ wo ọdún tí Ìrètí ti lọ. Tá a bá ní káàbù kéré, tí ò bá ti lé ní 20 years tí Ìrètí ti lọ. Lẹ́yìn ìgbà yẹn sáà, àwọn àti Fúnmi Martins, tẹ́ bá rántí ìgbà náà, ẹ wo ìyá wa Fúnmi Martins náà, ẹ wo ìgbà tí wọ́n ti lọ. So ìyẹn túmọ̀ sí wípé kò sígbà tí ẹnìkan ò ní lọ. Téèyàn kan bá wá kú lónìí, tá wá wò pé ah, time tó yẹ kó kú, no, time tó bá yẹ oníkálukú lóníkálukú máa lọ. Ṣá máa sọ pé wọn ò gbìyànjú tó ni? Àwọn dókítà gbìyànjú, kò sẹ́ni tí ò gbìyànjú. Kódà àwọn òṣèré tíátà gbìyànjú, àwọn àáfàá gbìyànjú, àwọn pásítọ̀ gbìyànjú, kódà gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ tá à ń gbádùn fíìmù wọn, kò sẹ́ni tí ò gbìyànjú látara àdúrà. Àmọ́ ohun tá a máa fi mọ̀ rèé, nígbà tí bàbá wa Taiwo Hassan Ogogo tí wọ́n sìkì lọ́jọ́ sí, gbogbo èèyàn ló ń pariwo pé ah, bàbá yẹn ti kú, ó ti kú. Sickness yẹn máa tó bí 5 years, bàbá ò mà kú ńgbà yẹn. Lẹ́yìn ìgbà yẹn, ẹ wo iye ọdún tí wọ́n tún lò lẹ́yìn ẹ̀ kó tó di pé ọlọ́jọ́ ṣẹ̀ṣẹ̀ wá gbà yìí. Ó ń túmọ̀ sí pé àsìkò tọ́lọ́run ọba sọ wípé wọ́n ó jáde láyé náà ni wọ́n jáde. Tàbá wá rí èèyàn kan tó wá ní bó ṣe kú yẹn, kinní kan ní nǹkan kan ló pa á, ó yẹ kán ti sọ síta. Èyí tí wọ́n sọ síta náà, ṣé téèyàn bá máa kú kò ní kú ni? Ọlọ́run ọba ló ní wá o. Lọ́lọ́run ọba ṣe sọ fún wa pé kullu nafsi sa'iqatul maut, gbogbo ẹ̀mí ló máa tọ́ ikú wò. Ọlọ́run wa sọ pé time báyìí lé oníkálukú wa máa tọ́ ikú wò. Ẹni tó máa di 40 kò ní kú ní 30, ẹni tó máa di 60 kò ní kú ní 20 o. So àsìkò tọ́lọ́run ọba ní bàbá wo Ògògó tí wọ́n máa lò láyé, òun náà ni wọ́n lò yìí. Wọ́n ó sin wọ́n nílùú wọn, nílùú Ìlárò. Ibẹ̀ ni wọ́n ti sin wọ́n lónìí ní déédéé aago 11 nílùú Ìlárò ni wọ́n ó sin wọ́n nílùú wọn lónìí yìí. Torí ẹ̀, ìwọ náà tó wà láyé, fàyè ṣe dáadáa, torí pé tó bá kú, kí wọ́n lè sọ̀rọ̀ rẹ dáadáa. Ta ni ò sọ̀rọ̀ bàbá wa Taiwo Hassan Ogogo ní dáadáa nínú gbogbo Nàìjíríà ni o, gbogbo Nàìjíríà ni o, Christian, Muslim, oníṣẹ̀ṣe, ta ni ò sọ̀rọ̀ bàbá yìí ní dáadáa? Ẹ̀yin náà ẹ ṣe dáadáa o, káyé lè sọ̀rọ̀ yín dáadáa. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Bàbá wa Taiwo Hassan Ogogo, kọ́lọ́run kó jọ kó má ṣaláì bá wa kẹ́ wọn. Allahumma igfir lahu warihamu wàfíhì jannat firdaus. Ọlọ́run má ṣe bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn, kọ́lọ́run bá wa ṣàforíjì fún wọn, kọ́lọ́run bá wa kẹ́ wọn, kọ́lọ́run bá wa fi wọ́n sí àlìjẹ́nà firdaus. Ìwọ náà tó ń bẹ láyé, fàyè ṣe dáadáa. Gbogbo ẹ̀yin oní tíátà tó kù, ẹ fàyè ṣe dáadáa. Gbogbo ìwọ tó ṣe tíátà, tó ṣe nǹkan kan náà, fàyè ṣe dáadáa, káyé lè ròyìn ohun tó da lẹ́yìn ẹ̀. Èní ni wọ́n sin wọ́n nílùú Ìlárò. Gbogbo wa tá a bá láǹfààní àti débẹ̀, ẹ já lọ ilé wọn. Kọ́lọ́ má ṣàbá wa rọ́ wọn lójú ń bẹ̀, kọ́lọ́ bá wa rọ́ wọn lójú ń bẹ̀, torí kò sí béèyàn ṣe lè dàgbà tó, kò sẹ́ni máa fẹ́ kókó ẹ̀ òkú kábẹ́lẹ̀ tà sí 66 years. 66 years, àgbà náà ni, àmọ́ kì í tí ì ṣe àgbà bí ẹ̀yìn náà. So kọ́lọ́n kó jọ kó má ṣàìbá wa kẹ́ wọn. Ẹ wá rí bàbá wa tí wọ́n ń jẹ́ ọ̀rẹ́ wọn, bàbá wa Yínká Quadri. Ọlọ́run bá wa mú wọn lọ́kàn ró o. Ọlọ́run bá wa mú bàbá wa Yínká Quadri lọ́kàn ró o. Ọlọ́run bá wa mú wọn lọ́kàn ró o, torí ọ̀rẹ́ tímọ́tímọ́ nìyẹn tá a mọ̀ wọ́n láti ilẹ̀ àwọn méjèèjì.
Láti kékeré ni láti mọ̀ wọ́n, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Ọlọ́run jọ̀ọ́, má ṣe bá wa mú bàbá wa Yínká Quadri, bá wa mú wọn lọ́kàn ró. Ọlọ́run bá wa mú wọn lọ́kàn ró. Ọlọ́run bá wa mú wọn lọ́kàn ró. Ọlọ́lá haúlà wàlà kùwátá ìlà bìlà àlèyé sí. Ìwọ náà tó bá ń fi kú yọ̀yàn, ìwọ náà máa kú ńjọ́ kan o, èmi náà máa kú ńjọ́ kan o. Ikú re, Ọlọ́run jọ̀ọ́ pa gbogbo wa. Sàlámù alaykum.